Ayẹyẹ ìgbésẹ́lera lọ́wọ́ fún àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ti wáyé ní ilé agbègbè ìlú Ìpòbẹ́ lè ta pè ní arrondissement níwájú ilé ìwòsàn ńlá ti ìlú Ìpòbẹ́, níbi tí ogunlọ́gọ̀ gbogbo àwọn tí wọ́n jọmọ ìlú tó nífẹ̀ẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ti láǹfààní láti kópa nínú ayẹyẹ náà. Ọ̀gbẹ́ni Oseni Muniru tí gbogbo èèyàn mọ̀ sí Àjàwó lólórí ọ̀fẹ́ láti fi àdúrà ṣíde ohun gbogbo ní kété ìgbà tí akọ̀wé àgbà fún ìgbìmọ̀ tó ṣetán fẹ́gbẹ́ agbábọ́ọ̀lù JSP, Ọ̀gbẹ́ni Lálẹ́yẹ Lásìsì Àlàó, láti gbà wọ́n láàyè lẹ́yìn tí wọ́n fi aṣojú adájọ́ tó wà ní ìkàlẹ̀ tí wọ́n fi hàn wípé òun ni olùkópa tí ìgbìmọ̀ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ rí tí wọ́n fi ṣọwọ́ láti wá ṣojú wọn níbi ayẹyẹ náà. Lásìkò tó ń gba ọ̀rọ̀ sọ, Ọ̀gbẹ́ni Lásìsì Àlàó tó jẹ́ akọ̀wé àgbà fún ìgbìmọ̀ tó ṣetán lọ́wọ́ nísìnyí ṣe àlàyé lóní tere èjì tere nípa àwọn nǹkan èyí tó jẹ́ iṣẹ́ tí wọ́n ti gbé ṣe pẹ̀lú àwọn owó tí wọ́n ti ná àti àwọn ìwé sọ̀wédowó míì tí ó wà ní àkàtà wọn tí wọ́n fi gbogbo ẹ̀ hàn fún ìgbìmọ̀ tuntun. Nínú ìjábọ̀ eléyìí tí wọ́n fi léde ní akọ̀wé àgbà aṣojú àwọn ìgbìmọ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP eléyìí tí a pè ní Bureau Supporter ti yan Ọ̀gbẹ́ni Santos Abiodun láti ṣe ìbéèrè ohun tí ò yé wọn nínú àbọ̀ náà tí akọ̀wé àgbà tí ó jẹ́ fún àwọn ìgbìmọ̀ tuntun tó ń wọlé lọ́wọ́lọ́wọ́. Ó sọ̀rọ̀ nípa mílíọ̀nù 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó wà nílẹ̀ tẹ́lẹ̀ rí ní àsìkò tí àwọn ìgbìmọ̀ náà ń jábọ̀ fọmọ ìlú. Ó ní ó yẹ kí wọ́n ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ náà láti lè mọ iye owó tí wọ́n ná kí ó tó di àsìkò yìí tí wọ́n sọ wípé owó tó kù tí ìgbìmọ̀ òun tó fẹ́ san ní gbèsè tí wọ́n tún jẹ lẹ̀. Ọ̀gbẹ́ni Ẹ̀mí Yóchónú tó jẹ́ alága ikọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ó ṣe àlàyé wípé kí ọ̀rọ̀ ọ̀hún kó lè bá a lójú, àfi kí àwọn gbé ìgbésẹ̀ láti pe àwọn kọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n jẹ́ olùṣe ìwádìí ìjábọ̀ kí wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ kí ó tó di pé àwọn yóò gba iṣẹ́ ọ̀hún ní pátápátá láti ọwọ́ àwọn ikọ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé lọ́wọ́ báyìí. Ó ní ìtẹ̀síwájú ló tún kù torí àbọ̀ ọ̀hún kò tí ì ṣe àbọ̀ tí wọ́n rí jẹ́ bó ti tọ́ àti bí ó ti yẹ. Ó ní wọn kò gbọ́dọ̀ fún ìgbìmọ̀ tuntun tó ń bọ̀ yìí ní oko dídí ṣá, àfi kí àwọn gbìyànjú láti ṣe ìwádìí ọ̀hún bó ti tọ́ àti bí ó ti yẹ. Bákan náà ni àwọn ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP tó wà níkàlẹ̀ sọ pé àwọn fẹ́ rí fìrídìí ìkókò lẹ́yìn gbogbo àwọn nǹkan èyí tí àwọn ikọ̀ tó ń kúrò lórí àga náà tí wọ́n ṣe, káwọn lè bá mọ inú igbá tó yẹ kí àwọn da ọ̀run lá sí, nítorí owó àwọn náà ni owó tí ìjọba àpapọ̀ fi ṣọwọ́ sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà. Ní ìparí ohun gbogbo, aláǹfààní láti súnmọ́ Ọ̀gbẹ́ni Lásìsì Àlàó àti arákùnrin Dosu Sulaimon tí wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn ikọ̀ tí ó ń ṣetán lórí àga náà. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Àṣàlàyé ìhun iṣẹ́ wọn yóò ti gbèsè níwọ̀nba lẹ́yìn yẹn ti sọ wọn àlọ́ tẹ́lẹ̀ ní àṣẹ wọn kọjá àtàwọn ṣe àfikún lọ́nà iṣẹ́ wọn yóò gbèsè pọ̀ náwó gbà àṣẹdé kan fún wọn lọ́nà ẹ̀ nìsín ibi àsì báṣẹ́ náà dé àyíká níbọn ẹgbẹ́ ìwà yóò yẹn kó níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àṣìṣe takuntakun débi fọ̀lẹ́ pé èkìpù náà òkè lọ gbé sí, òkè yẹn sì gbé sí. Ó fún wa láǹfààní fọ̀lẹ́ owó yé ìjọba fẹ́ fún ẹgbẹ́ wọn tàwa kọ́pọ̀ òun náà fún wa ní 60 millions. Àgbé ìwé yẹn náà fún wọn débi fọ̀lẹ́ pé bí owó náà bá dọ́dọ̀ ẹ̀wọ̀n nínà ẹ̀ àwọn náà wọn rí pé ó lè ṣe bàbá ṣe kí ni gbogbo wa ń fẹ́ ìlọsíwájú èkìpù ni. Oníbà sì wà ìlọsíwájú èkìpù kó mọ̀kẹ́ ní ihun ìnáwó ni ó ṣe joueur ni, ó ṣe staff ni, wọ́n lè mọ̀ ṣe wà débi fọ̀lẹ́ pé ọmọ ìlú wọn kó kíkọ́ ni a iṣẹ́ yé àgbésọ́ fún ni èyí o kò ṣiṣẹ́ yọ rọrùn, bí kò bá sì rọrùn àgbọ́dọ̀ falẹ̀ mọ́.
Ọmọrin tèmi lé supporter wọn náà, ibi wọn ti wá dé títí bí wọn sì wá dé yọlọ́run fún sì wá dé, wọn kó má jáwọ́, wọn kó tó ṣe jù wọ́n ẹ̀ lọ fún ẹgbẹ́ JSP agbábọ́ọ̀lù kó mọ̀ ọ́ òkè òkè, nítorí ipò báyìí tí gbogbo wa ni kò sí tó nìkan ṣe tẹ́lẹ̀.
Ní ìtẹ̀síwájú, Ọ̀gbẹ́ni Santos Abiodun tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ẹgbẹ́ alátìlẹyìn tó jẹ́ akọ̀wé àgbà wọn, òun náà pẹ̀lú kò ṣàìṣe àlàyé lórí àbọ̀ tí wọ́n jẹ́ tí ó kù díẹ̀ káàtó, eléyìí tí òun rọ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti ṣe iṣẹ́ ọ̀hún débi tí ó lápẹ̀rẹ̀ tí àwọn yóò fi mọ̀ pé báyìí ló kàṣá àti báyìí ló kàwòdì. Santos Abiodun lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa.
Náà pé iṣẹ́ náà fún lọ́gbà látọ̀ tòsí ọrí mọ̀kálí ọ̀tẹ̀lé ìlànà yẹn gbé kalẹ̀. Ó kàtẹ́ jẹ́ pé ìwọ̀n náà fàyọ sí ẹ̀wọ̀n ìjábọ̀ yẹn fún wa, ó kú káàtó dé kan nípa ìjábọ̀ yẹn fún wa torí iṣẹ́ ìbùná yẹn gbé kalẹ̀ fún wa. A kò gbọ́dọ̀ tọ́rí mọ̀ pé gbèsè kọ́tọ́ lọ pé dé kan lọ́dún náà mílíọ̀nù 7 nínú gbèsè wọn nílẹ̀ ọ́ a sì gbọ́ tẹ́lẹ̀ kálí owó yóò kùnà náà yìí àpótí ìbò ti GSP owó kùnà yẹn tẹ́lẹ̀ ọlọ́ 14 millions tọ́lé. Donc ìwọ́n yẹ jẹ́ ìyàwó lẹ́nu fún wa ni.
Ọ̀gbẹ́ni Ẹ̀mí Ìyóṣónú eléyìí tí ó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, òun náà pẹ̀lú kó ṣàìsọ gbólóhùn kan àbí èkejì lórí ìpinnu èyí tí ó ní fún ayẹyẹ ìgbé iṣẹ́ léra ní lọ́wọ́ eléyìí tí ó wáyé lọ́jọ́ 24 oṣù kẹrin ọdún 2024 ní ilé ìpàdé arrondissement ti ìlú Ìpòbẹ́ tí ó wáyé náà. Ẹ̀mí Sẹ́sínú Ìyẹ́tsọ́nú lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP tó ṣẹ̀ṣẹ̀ gba ọ̀pá àṣẹ.
Wọ́n kà ó mi fún ṣàlàyé ká ní àwọn ẹgbẹ́ yòókù ìyá àfúbọ́sí ló gbé gbogbo iṣẹ́ náà sọ fún wa en présence huissier, parce que ó ń bọ̀, ó gbé huissier wa. Normalement à lè kọ̀ parce que ó ní òfẹ́ gbàṣẹ lọ fún yóò gbé iṣẹ́ wa, a kò mọ ohun iye wóró ká fún gbé iṣẹ́ wa, mais a gba iṣẹ́ náà wẹ̀, a gba iṣẹ́ náà wẹ̀. Mais àwa ń rò ká ní pé fún ìlọsíwájú wa, ó yẹ fún iṣẹ́ ó gbé fún wa náà, fáwọn náà ká rí dájú pọ̀lí wọn yóò gbé fún wa, kò sí problème kan. Àgbà pátápátá la sọ, wọn yòókù kò lè dí wa lọ́wọ́ ìlọsíwájú, kò lè dí ìlọsíwájú ẹgbẹ́ náà. Donc àgbà pátápátá, mais ń kékeré wọn yòókù, je pense que títí ijọ́ mélòó kan a yanjú ẹ̀, parce que mọ́tò wà níbẹ̀, ballon wà níbẹ̀, maillot wà níbẹ̀, ń pípọ̀ wà yé a kò ìmọ̀ díẹ̀, mais títí ijọ́ mélòó kan pé gbogbo ẹ̀ fún lọ sígbà a yìí dájú lérí ẹ̀. Bon, ó ṣe ìjábọ̀ ẹ̀mọ́ká ní ìjábọ̀ àwa gbọ́, mais ìjábọ̀ dára o kò dára, àwa kò lè sọ, parce que àwa kò kọ́ṣẹ́ pé ìjábọ̀ fún máa ń dára gbà, pé kì í dára gbà. Fún ká lè mọ̀ bọ́ dáa bí kò dáa, tọ̀rọ̀ láwọn yóò kọ́ṣẹ́ lọ́dọ̀ aláwọn yóò kọ́ṣẹ́ náà fọdún kó bá wo pé gbogbo ẹ̀ fẹ́ lọ́gbà pé a lè ṣe gbàgbé. Bí mo ń fún dáwọn lójú ká ní àkọ́kọ́ náà, mo ti sọ fún wa láwọn yẹ àjọ wà ní nẹgbẹ́ fọ ní owó ìjọba, ó wà pé feu rouge, owó ìjọba feu rouge ni. Gbogbo ohun yóò bá ti jẹ́ ohun yóò já mọ́ owó ìjọba, kò sí yóò nà máa ná nínàkúnà, kò sí yóò máa ná yé kì ní rèsì, ọgbọ́dọ̀ ní rèsì onígbowó náà àgbẹ́dọ̀ ma onínáwó náà àgbẹ́dọ̀ ma. Donc ohun priorité mi àkọ́kọ́ ni owó ìjọba. Owó ìjọba yẹn ó gbọ́dọ̀ jẹ́ nǹkan yẹ àgbẹ́dọ̀ sécuriser ẹ̀ gan. Èkejì ni a fẹ́ ṣe politique pour que owó ìjọba ó dé iná gbogbo wa ń dùn. Ìgbà yóò owó ìjọba kò bá là wá bẹ́ẹ̀ la fẹ́ ṣe gbà. Donc ìgbà yóò owó ìjọba kò bá là wá, wọ́n yà fẹ́ ṣe nísìlẹ̀ àgbẹ̀dọ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe pour que owó ìjọba náà ń wá kó lẹ́yìn à ń sanwó oṣù fọmọdé ma kò mú fún ká tó máa fọ́ kan fọlẹ́ à ń ṣe nǹkan wọn pẹ́pẹ́pẹ́. Àwa náà àgbẹ̀dọ̀ try ká máa yanjú ẹ̀. Bí à ń yanjú ẹ̀ náà, kò sí wọn ní kẹsàn ohun ìlú ni. Donc les jours à venir, a ò pé a fẹ́ ṣe gbà pour que wọ́n tẹ̀ jẹ́ pọ́n kankan ni fún ọmọ ìlú kó máa mú sọ́nà náà, parce que oní bá ń dáwó kábàárí wọn yóò ń fowó náà ṣe wọn ò kárí kò lè wà découragé ẹ̀ bá ti pè é kárí ẹ̀yà mọ́ wa, parce que òun náà rí pé owó náà ń lọ gbà.
Ǹjẹ́ ìtẹ̀síwájú ló ti wá dé báyìí tí wọ́n ń retí kí àwọn èlò tó kù kí ó tó kúrò lọ́wọ́ àwọn ikọ̀ tí ó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún tẹ́lẹ̀ rí, kó tó di pé ó ń wọnú àkàtà tiwọn, kí iṣẹ́ náà kó lè bá bẹ̀rẹ̀? Wọ́n ní àwọn ikọ̀ yìí náà ni yóò dé láti ṣe ìwádìí lórí àwọn nǹkan èyí tí ó jẹ́ ọ̀rọ̀ owó níná àti àwọn irinṣẹ́ kan àbí èkejì tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ń lò fún ìtẹ̀síwájú, kí ó lè bá dé bá wọn bó ti tọ́ àti bí ó ti yẹ. Bákan náà ni ọ̀gbẹ́ni Ẹ̀mí Sẹ́sínú tó wá ṣe àlàyé lórí àwọn ohun tó wà ní ìkùn wọn eléyìí tí wọ́n fẹ́ gbéṣe fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún tí ṣe ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP ti ìlú Ìpòbẹ́. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV. Latifu kọ̀wé ìwé fọlọ́ ló gba àwòrán sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.